Àlùmọ́jèrè ètè lọ́jọ́ ka sàrà. Mufti Ìwó ó dá security agent kalẹ̀ àbí security outfit. Ìjọba àpapọ̀ mọ́wọ́ lẹ́rán, wọn ń wòran. Ìjọba ìpínlẹ̀ ò sọ nǹkan kan nípa rẹ̀. Ṣé ká sọ pé wọ́n ti ṣí wàhálẹ̀ ni, pẹ́nikẹ́ni tó bá wù ló lè dárú ẹ̀ kalẹ̀? Ǹjẹ́ olókodowó, ǹjẹ́ olọ́rọ̀ ètò ààbò ló di ti individual? Kí wàá la ẹ̀sẹ̀ wá ń pe gómìnà, tá ẹ̀sẹ̀ ń pe sọ́jà, pé ọlọ́pàá láti wá dáàbò bò wá fún.
Ẹkú lébà náà ni àǹkárá lé ẹ̀rọ báyìí náà ni àǹkérò ọ̀nà. Mú kí gbogbo ojú tó wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo jẹ̀gbẹ́ ládùúrà wípé aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ oníkálukú wa. Lórí ètò wa Yorùbá Àtàṣà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa Yorùbá Àtàṣà, kí la máa ṣe? A máa mú ìròyìn bó ṣe lọ káàkiri wa lórí ayélujára àti wípé bó ṣe lọ láàárín àwọn olóṣèré, a máa mú wá fún etí gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí kejì lórí ètò wa Yorùbá Àtàṣà náà ni. Kí la wá ní fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí? Òun náà ní ọ̀rọ̀ tó ń ṣe wípé ó ń jà ròyìnròyìn, ètò ṣe wípé tí ẹ bá gbọ́ á yà yín lẹ́nu yìí pé ǹjẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí ó ṣẹlẹ̀ ní junior tá wà yìí? Ǹjẹ́ irú àwọn nǹkan báyìí ó ṣẹlẹ̀ nínú ayé tá wà yìí? Máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé kan, torí pé ẹ̀gbọ́n wìrìwìrì lónìí, ohun tí ẹ gbọ́ rí ẹ gbọ́ lónìí lórí ètò wa Yorùbá Àtàṣà. Máa fẹ́ kí ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé kan. Mo jẹ́ máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó ṣe pé ẹ̀hún darapọ̀ mọ́ wa, tí ó ṣe pé tí bá wa subscribe sí Yorùbá Àtàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, kẹ́ ẹ bá wa share. Eléyìí ló máa lè fún wa ní ìwòrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa, láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ jẹ́ ká jọ jẹ̀gbádùn tò, nítorí pé ẹ̀gbọ́n wíwìrìn lónìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, àkíyèsí lọ́gbà, ó sì gba ìgbésẹ̀ bí tí ó kọ́ mọ́, because lóòótọ́ ní tòdodo, ètò ààbò orílẹ̀-èdè yìí mẹ́hẹ, ètò ààbò orílẹ̀-èdè yìí mẹ́hẹ. So bó ṣe wá mẹ́hẹ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ lórí ẹ̀ nípa ìgbésẹ̀ tó yẹ kíjọba ó gbé fúnra wọn, but unfortunately, ìjọba ń wò wá níran. Lóòótọ́, wọ́n lè sọ fún wa pé adìẹ ńlá gùn, ìyẹn ni ọ̀já mọ̀. Wọ́n lè sọ fún wa wípé àwọn náà ń gbìyànjú agbára wọn, kí àwa náà wá sọ fún wa wípé ìyànjú agbára wọn ò tó, kò fòpin sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa, torí pé ẹni ọkàn ló mọ̀, àbúrò ní kàn wá ní ká gbàdúrà. Now, nílẹ̀ káàárọ̀ òjíire gangan ni mo fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ níwọ̀nba nípa rẹ̀, because òkú tí kìí ṣe tẹni ọjọ́ tó fọ̀, ntọ́ bá ṣẹlẹ̀ lápá ibì kan, ó lè mọ́ kàn wá dandan. Ìdí ni pọ́lọ́mú ní gbọ́mù ìyá ẹ̀. Àwọn ẹ̀yà tó kù, kálukú mọ bí wọ́n ṣe dáàbò bo ẹ̀yà tiwọn, wọ́n dẹ̀ mọ bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ ilé ayé wọn. Àwa ní torí eléyìí ká má lè sọ̀rọ̀ nípa ìgbésí ayé tiwa náà, torí bọ́ bá tẹ̀, bọ́ bá gun, bọ́ bá wọ́, onídìí lónìdí o. So eléyìí ni ó jẹ́ kí n sọ fún yín pé kẹ́ bá ń gbìyànjú láti pín program yẹn, ẹ jẹ́ ó débi tó yẹ kó dé, ká má fọ̀tẹ̀ dámi ọbẹ̀ kọ́ mọ́ bá àrùpaná. Ẹ jẹ́ á rántí ara wa, ká rántí àwọn ọmọ wa, ká sì rántí ẹ̀yìn ọ̀la wa. Ẹ̀sìn dá o, ṣùgbọ́n ìwọ̀nba ni ká gbé ẹ̀sìn lérí nílẹ̀ Yorùbá, torí pé orí ní dúró fágbọ̀n mú mi o. Ẹ̀yà ló síwájú ẹ̀sìn, Àwọn agbẹ́sìnlérí kan bẹ́ẹ̀ ńlẹ̀ yìí, wọ́n kẹta àjà wá lọ́la o. Ọlọ́run ọba ń gbọ́ bá a ṣe máa sọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Tí n bá sọ pé wọ́n kẹta àjà wá, fáǹfààní àwọn tí ò gbọ́ Yorùbá dáadáa, wọ́n ó kógun jà wá lọ́la o. Ọlọ́run ọba mi ń gbọ́, agbára wa ò sì ní ká, torí pé àwọn bàbá wa ní bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, tá a kọ̀ tá a sọ̀rọ̀, oorun ẹrẹ́ rẹ̀ ò ní já, kò ní já rọrùn sùn o. Tó bọ́ bá ti ń gbọ́ gbégbègbè, má jẹ́ kí wọ́n gbé sẹ́ẹ̀kùlé rẹ̀. Mo wo security outfit Mufti Ìwó, mo rí i pé àwọn Fúlàní ló kó bẹ̀. Yọ yà yín lẹ́nu díẹ̀ wípé wọ́n ń bá yín gbin Boko Haram sílẹ̀ yín. Ọmọ ṣe o, ọmọ Yorùbá ò sọ̀rọ̀, àwọn àgbààgbà Yorùbá ò dún pẹ́kẹ́, àwọn ọba aládé wa panu mọ́. Ó lè lóun ọbọ̀ tún lẹ̀kùn lé rẹ̀ ṣe, inú rẹ̀ ń dùn, ń jó, òun fò sókè. Afọmọ àparò sábẹ́ à ń gbìn kà. Ẹrù òsì bá wa, ọkàn wa balẹ̀, a rí i gẹ́gẹ́ bí business as usual. Wọ́n jẹ́ àwọn ọmọ kó ní ẹ̀ṣẹ́ ẹ̀lẹ̀ ẹ̀ṣẹ́ ẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire. Èmi rò pé ó yẹ kó rí íńtánẹ́ẹ̀tì ó ti dàrú ni, kó jẹ́ pé bó o bá débi ni wọ́n máa sọ, bó o débẹ̀ ni wọ́n máa sọ, bó o dókè yín ni wọ́n máa sọ. Èmi rò pé ilẹ̀ káàárọ̀ òjíire, ó yẹ ká ṣe press conference, ká wá pé gbogbo ẹni tó nílé ìwé àti tìjọba o àti tàdáni o, kí wọ́n gbé tì fódìdí ọjọ́ 3 gbáko, kí wọ́n ní kí ló dé ká ní ọ̀fọ̀ ṣẹ̀wá àrírú ẹ̀ rí, because ọjọ́ wo làwọn jàǹdùkú ti wọlé tí wọ́n kó ọmọ wa bí ọmọ yìndínyìndín bẹ́ẹ̀, tí wọ́n sì kó lọ láwù tá a rí nǹkan kan, tí wọ́n kó lọ láwù tá a gbọ́ nǹkan kan? Akọni ó bàjẹ́, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Bọ́ bá jẹ́ ọmọ tí ń ni, bọ́ bá jẹ́ ọmọ tèmi ni, sáàmọ́wọ́ ti gbọ̀ndọ̀ àmọ́ wòran. Yorùbá sì ní kú tí ń pojú gbẹ ẹni, òwe ńlá ní pa fún ni. Ó jẹ́ àwọn nǹkan tó bá yẹn lọ́kàn jẹ́ pé àṣà tí kìí ṣàṣà Yorùbá, àwọn nǹkan tí kìí ṣe tìran Yorùbá, ẹ̀sìn dẹ̀ mú wọlé wá bá wa. Ẹ̀sìn pa ìfẹ́ mọ́ràn Yorùbá lọ́wọ́. Ẹ̀sìn fún wa ní ọ̀tá dípò ìfẹ́. Ẹ̀sìn fún wa ní orogún dípò kárìíra wa bí ọmọ ìyá bá ti máa ń ṣe láyé àtijọ́. Bíran káàárọ̀ òjíire bá ríra wọn, ò bá jẹ́ Kírísítẹ́nì, ò bá jẹ́ mùsùlùmí, ò bá jẹ́ babaláwo, wọn á ní ọmọ ìyá mi rèé. Lo and behold, majority lónìí, especially àwọn mùsùlùmí, bọ́ ọ bá lọ́mọ ìyá rẹ̀ rèé, mùsùlùmí ó sọ fún ọ wípé àwọn èso ọmọ ìyá rẹ̀ o, àwọn táyì wọn jọ wà nínú ẹ̀sìn kan náà lọ́mọ ìyá ara wọn o. So bó o láàṣẹ wá ní ríra wa bí ọ̀tá, ìfẹ́ àtìrẹ́pọ̀ tá a fi gbé láyé àtijọ́, ń bo la gbé ìsọnù sí? Àkàndá ọ̀rọ̀ Awíkonko ó lágbára díẹ̀. Mufti Ìwó, out of four people, mímí expect response látọ̀dọ̀ àwọn tó wà nípò ìjọba. Mò ń retí èsì látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Mò ń retí èsì látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Kí ni criteria tí wọ́n fi dá security outfit kalẹ̀? Àwọn tí Mufti dálẹ̀ yìí, tí pankẹ́rẹ́ wọn mọ̀ gbé kiri, àdá ni, idà ni tàbí ìbọn, kí ni wọ́n máa lò? Ẹ jẹ́ á pera wa sí àjọ tó nírònú pápápá. Ẹ bá mi ṣe program yẹn kí n tó tẹ̀síwájú.
Ṣe bí àìlásọ lọ́rùn pàràkà ó yẹ kó tó àpérò fún gbogbo ọmọ eriwo ni. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé léyìí tó ṣẹlẹ̀ yìí tàbí léyìí tí ń ṣẹlẹ̀ nílẹ̀ káàró òjìrì ọ̀kan òun, well, Ọlọ́run níjọ́ kàn wọ́n, Ọlọ́run níjọ́ kàn yín lágbára Ọlọ́run, àbúrò ní kàn yín. Ṣùgbọ́n ẹni tó bá kàn ó ní ká fi ṣe àríkọ́gbọ́n. So ẹ sáré bá mi ṣe àì láàrin ìṣẹ́jú kan péré. So lẹ́yìn ẹ̀ wọ́n tẹ̀ iwájú láàrin ìṣẹ́jú kan péré, ẹ bá mi ṣe ààrẹ. Mufti Ìwó dá security outfit kalẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ò comment lórí ẹ̀. Individual tí ń gbaṣẹ́ ìjọba ṣe láti bí ọdún 7 8 sẹ́yìn. Mo ti ń sọ fúnra káàárọ̀ òjíire n pé gọ́ọ̀mẹ̀ntì kọ́ ló máa help wa lórí insecurity, àwa fúnra wa la help ara wa. Kí wá sí léyìí tí wọ́n dá kalẹ̀ fún ẹ̀sìn kan. Bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ wá dá nǹkan kalẹ̀ nítorí ẹ̀sìn, ní jẹ́rú ẹni tó gbẹ́sìn lórí. Kò ní jẹ́rú ẹni tó gbẹ́sìn lérí bíi ti Mufti. Yóò jẹni tí kò fi sọ́tún tí ò fi sósì, yóò jẹni tó gba gbogbo ẹ̀sìn mọ́ra, kì í ti ẹ̀sìn ẹlẹ́sìn ni yóò dá security outfit kalẹ̀ táwa tẹ̀lé. Àwọn eléyìí tán dá kalẹ̀, ṣé wo nìkan ni wọ́n ti operate? Ṣé mùsùlùmí ìwó nìkan ni wọ́n ṣiṣẹ́ fún? Gbogbo iléèwé ló ní security outfit, gbogbo iléèwé ló ní security tiwọn tí wọ́n ń dáàbò bo iléèwé. Lóòótọ́, bí ẹnìkan bí èèyàn méjì wọ́n máa ń gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n bí àkọ̀sí ọba kọlà lẹ́yìn, ó yẹ kó dénú ọmọ ẹ̀, ó yẹ kájọ sọ àjọrò ọjọ́ wà. Kí ni ipa tíjọba kó ń bẹ̀? Ń tó wà very very annoying nínú security outfit tí Mufti Ìwó òní pọ́lọ́pàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́pàá lọ síbi inauguration. Mo kórí fídíò rẹ̀, àwọn náà yan wọ́n mọ̀ wọ yúnífọ́ọ̀mù. Ojú Yorùbá ò ta mí. Máa jẹ máa mu, àwọ̀ rẹ̀ ń bẹ́nu àká, because mo rí nírìí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàrọ̀ òjíire wọ́n rí ọ̀rọ̀ yìí bí nǹkan kan, wọn kà kún rárá. Wọ́n rí gẹ́gẹ́ bí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀. Ó wà very very unfortunate wípé ìgbà tí nǹkan bá bọ́ sórí ni Yorùbá tó máa ń sáré kiri. Ìgbà tí gbogbo nǹkan bá dojúrú tán pátá ńlá tó máa ń sáré kiri. Ṣé ẹ gbàgbé pé bí nǹkan bá bàjẹ́ tán, apá lè mọ́ ká mọ́ o? Yes, bí nǹkan bá bàjẹ́ tán, apá lè mọ́ ká mọ́. Mufti Ìwó ọ̀ràn ìjọba Bọ́lá Tinubu lọ́wọ́. Ó lágbára o. Níbi tá a bá ti rò pé ó yẹ ká bá ọgbọ́n tó wá jẹ́ pàgọ́ ní mú mi ń bẹ̀, a máa jẹ́ ní tó dunni yéye. Ó wà very very unfortunate péjọba Bọ́lá Ahmed Tinubu ò rí nǹkan kan sọ. Hey. Sẹ́ẹ̀ tí bá mi ṣí ààrẹ àwọn tó bá kọ́ ọmọ bá wa ń bẹ̀. God bless you. Ẹ ní sòwà sí ìjèrè, ẹ ní fọwọ́ yín gbé àgbégbìn ọmọ lágbára Ọlọ́run. Ọwọ́ tí yín dọ́là lẹ́mọ̀ fi kà, pánstálì lẹ́mọ̀ fi kà. Kò tí ì yé mi o, kò tí ì yé mi o. Mọ tí State Commissioner of Police ń ṣe o, kò yé mi náà o.
Alright, ẹ jẹ́ ní tiẹ̀ kọ́kọ́ wo fídíò ọ̀hún ká ẹ gbọ́n tí wọ́n sọ ń bẹ̀.
There's no running away from the fact that they have been working
Ọlọ́pàá ní sọ̀rọ̀ o.
with the police under law enforcement agencies within Iwo.
Ipa tí ẹ̀sìn ń kó lórí ààbò ẹ̀mí àti dúkìá láwùjọ kò kéré rárá. Eléyìí ló fa àpérò ọlọ́jọ́ kan èyí tí àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ti Jama'atu Ta'awun Mùsùlùmí lábẹ́ Sheikh Daoud Imran Mọ́lá Hasan, tí wọ́n tó jẹ́ Grand Mufti ti ilẹ̀ Yorùbá, pè lọ́jọ́ 4 oṣù kẹrin lọ́nà àti mú òpin dé bá ìwà ìbàjẹ́ àti oògùn olóró láwùjọ. Ẹ gbọ́ díẹ̀ nínú ohun tí àwọn ọ̀tọ̀kùlú.
Mufti ń dá security outfit kalẹ̀ láti gbógun tiwa ìbàjẹ́ àti egbòogi olóró. Nàìjíríà ní oríṣiríṣi ẹ̀ṣọ́ ààbò tí ń gbógun tiwa ìbàjẹ́. A dẹ̀ ní NDLEA tí ń gbógun ti egbòogi olóró. Kò sí nǹkan méjì tí Mufti Ìwó dá kalẹ̀ bí kì í ṣe terrorist in disguise. Ẹ̀já pé bẹ́ẹ̀, àwọn onísùnmọ̀mí nílẹ̀ Ìwó, that is number one. And secondly, wọ́n ti ń fi ẹsẹ̀ sàríà múlẹ̀ ní Ìwó. Mo láǹfààní àti sọ fún ọ bẹ́ẹ̀. Bọ́ bá wù ọkọ gbọ́, ó dàbí Hisbah tí wọ́n dá kalẹ̀ lókè ọya. Mufti ò déédéé ṣe é, wọ́n tẹ̀ láṣẹ Gumi ni, wọ́n tẹ̀ lá advice Gumi. Àbọ̀ wádìí, àbọ̀ pàdé gbogbo wọn àti Gumi, result ẹ̀ lẹ́rìn òun. Àwọn kan ti fẹ́ dálẹ̀ láwọn ìlú kan, àwọn kan ò wá gbà, lọ dá wọn dúró, lọ dá wọn lọ́wọ́ kọ́. Wọn náà fẹ́ dá sàríà kalẹ̀ lọ́yọ̀ọ́, àyàrí gómìnà Ṣèyí Mákindé issue statement. Ṣùgbọ́n níwo gómìnà tiwa ò lè issue statement, gómìnà tiwa ò sọ̀rọ̀, gómìnà tiwa ò ní sọ̀rọ̀, torí pé gómìnà wa ń wá second term. Wọ́n wá fẹ́ fẹ̀mí wa sínú ewu kí wọ́n tó gba second term, kí wọ́n tó rí second term. Wọ́n mọ̀ wípé mọ́ta láwọn ìmọ̀jọ̀ ọ̀pẹ́ ń gbá ibì kan náà ni ó padà já sí. Ọlọ́run ní fi ní jọba, Ọlọ́run ní fi ní joyè, Ọlọ́run ní gbéni sípò, Ọlọ́run ní yẹ̀dá kọ̀sẹ́ tó lè yàn yàn. Gómìnà Nurudeen Abiodun Adeleke àbí gómìnà Nurudeen Adémọ́lá Adeleke, ẹ dákun sá, ṣé kí gbogbo àwa ìlú tó kù náà káwa náà mọ dá security outfit kalẹ̀? Because tó bá dọ̀la, tèmi náà bá kó yàn káwọn èèyàn kan jọ nípa fẹ́ bẹ̀rẹ̀ security outfit láti dáàbò bo àwọn iléèwé tí ń bẹ ní ìjọba àbílẹ̀ ọ̀dọ̀ tiwa náà, mi ò rò pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbọ́dọ̀ sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá kankan ò gbọ́dọ̀ gbìyànjú àti kápá sókè. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò sì gbọ́dọ̀ wí nǹkan kan, torí pé ntọ́ bá òfin tó dáfẹ́lẹ́ hà lọ́ dáfẹ́ eégún. Wọn méjèèjì wọn jọ ń daṣọ borí. Ètò ààbò ní gbogbo wa sọ pé àjọ ń gbé lárugẹ. Ṣẹlẹ̀ tí Mufti dá kalẹ̀ yìí, báwọn Kírísítẹ́nì kan náà bá kóra wọn jọ lọ́la tí wọ́n dá tiwọn kalẹ̀ ńkọ́? Àràǹtà sọ fúnra káàró òjìrè nu. Àwọn kan kóra wọn jọ, wọ́n fẹ́ máa lọ inú igbó. God bless you, ẹni tó Mr. Ifaniyi Ògúnlọlá, God bless you, sir. Wọ́n fẹ́ máa lọ inú igbó ńlẹ̀ káàró òjìrè, wọ́n tún record fídíò, wọ́n tún send ẹ̀ sórí ìtàkùn ayélujára. Kí leléyìí ó ṣe fún ìsà ká lè mọ̀ pé ń lọ inú igbó? Sọ a máa yin àbí kàkà kí wọ́n yìn wọ́n, èpè wọ́n ń sẹ́ fún wọn pé Yorùbá náà ní í ṣe gbogbo nǹkan láṣẹ hàn. Àwọn tẹ́ ń wá lọ, wọn a sì máa rí wọn mọ̀nà bí tẹ́ ń gbà. Ta lọ́mọ̀nà nínú igbó wa tó Fúlàní? Fúlàní adaranjẹ tí wọ́n ń daran, tí wọ́n ń rìn nínú igbó all the time.
Àwọn náà mọ gbogbo inú igbó. Ìjọ mélòó lèmi ti dénú igbó gbẹ̀yìn? Ìjọ mélòó lẹ́yìn ti dénú igbó gbẹ̀yìn? Inú igbó òbó lẹ lọ? Kí lẹ lọ ṣe ń bẹ̀? Ìṣẹ́jú mélòó lẹ lò ń bẹ̀?
Àti àwọn amòfin sọ níbi ìpàdé ọ̀hún.
They can preach to the people on the need why they should eschew
Now, ẹ wo ọgbọ́n tí wọ́n gbà wọlé síjọba lára. Ọ̀gá ọlọ́pàá ní sọ̀rọ̀ yìí o. Ó ní ìdákalẹ̀ wọn, wọ́n lè wàásù fáwọn èèyàn. Àwọn tán wọ yúnífọ́ọ̀mù, wọ́n máa tọ́jú bọlé àbí ẹ já ọ̀rọ̀ ètò ààbò yín kúnra, ẹ já ọ̀rọ̀ ètò ààbò yín kúnra, ẹ já ọ̀rọ̀ ètò ààbò yín kúnra. Ṣé n tán fẹ́ máa preach fún wa nìyẹn? Àwọn ọ̀dẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wò jẹ́ tán yọ́ léjọba lọ́wọ́.
Immorality.
Of immorality. What do you mean by immorality? Immorality bẹ̀rẹ̀ látòrí ìmúra. Lo and behold, sharia ni wọ́n dá kalẹ̀ ní wò ó. Wọ́n ti mọ̀ pé tán bá pè ní sharia, ẹ̀ nígbà ẹ fi gbé bọnu. Ìdè ni wọ́n lò, because kí lọ́kàn individual láti gbógun ti immorality? Ìjọba ti ṣe rí, wọ́n tẹ́bọ̀ ọbẹ̀. Arẹ́gbẹ́ṣọlá nípínlẹ̀ Ọ̀ṣun gbà náà tọ́lọ káwọn sọ́jà wá pé kí wọ́n mọ máwọn ọmọbìnrin tó bá wọṣọ tí ò bòdodo. Ayé kan lábùkù ni o. Ntọ́ bá wù mí mo lè rà fọ́mọ mi, ntọ́ bá wù mí mo lè rà, ntọ́ bá wù mí mo lè wọ̀. Ẹ̀ ń bá fẹ́ borí látòrí dẹ́sẹ̀, kó bolé ayé ẹ̀, kó borí ẹ̀ pa. So sáwọn eléyìí ní wọ́n ẹ̀sẹ̀ máa preach fún wa nípa immorality, ntọ́ yẹ ká ṣe, ntọ́ yẹ ká ṣe? Sáwọn gangan mọ ntọ́ yẹ ká ṣe? Because tán bá mọ nǹkan tó yẹ kán ṣe, wọn ò ní kó kakí sọ́rùn, wọn ò ní kó uniform sọ́rùn pẹ̀lú direction an individual. Ẹ bá ń béèrè lọ mufti, èló ni wọ́n máa san salary fáwọn tí wọ́n yàn yìí? Ta ni ó máa sanwó fún wọn? Ó ní àbólúwò, àbíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, àbíjọba àpapọ̀? Ngbóná fẹ́ base wọn lé lórí? Is it on salary? Èèlò ni mufti re? Àbí wọ́n gba grant láti abroad? Grant ọ̀hún, kí ni wọ́n gbà á lé lórí? Sáwọn tó ń fún ọ ní grant, ṣé ní tí wọ́n sọ ni pé kán máa fi preach immorality káàkiri? Tó bá wù yín kẹ́ ẹ jí, tó bá wù yín kẹ́ ẹ má jí, á sọ pé àwí tiwa.
Run away from criminal activities.
They should run away from criminal activities. Ọlọ́pàá ní sọ̀rọ̀ o, ọlọ́pàá rí, ọlọ́pàá ní sọ̀rọ̀ ńbẹ̀ yìí o, ọlọ́pàá nu o.
It is important for preachers to talk to their congregations.
It is important for preacher to talk to their congregation. Sáwà ní congregation mufti wo.
They should support the police and equally contribute their quotas to the policing of their environment.
Now, ṣé ẹ ti rí pé n ta wí òun náà ló ń padà ṣẹlẹ̀ yìí? Ìlú kọ̀ọ̀kan, ẹ rèé máa kọ́ ọmọ ogun jọ to contribute to policing of your environment. Ìdáàbòbò, ẹ̀ṣọ́ ààbò ládùúgbò yín, láyìíká yín.
So religious organizations, they have a major role to play.
The religious organization, they have a major role to play. My Christians brothers and sisters and mother and fathers, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Church ni wọ́n ń kóbọn wọ̀. Ṣé mọ iye pastor tán ti pa? Ṣé mọ iye Christian tán ti pa? Jet ní kẹ́yìn ọmọ ogun káàkiri. Nínú àwọn tó wà nínú church yìí náà, majority nínú wọn ló sangun, majority nínú wọn ló lè dábọn gbé, majority nínú wọn ló lè ṣiṣẹ́ security báwọn náà bá rí bọ́lí jẹ́ lọ́jọ́ Sunday lẹ́ẹ̀mọ́ kówó jọ fétò ààbò. Kò dìgbà tí wọ́n bá wá kó bọ́ǹbù ká mọ́nú ṣọ́ọ̀ṣì o.
Bẹ́ẹ̀ mi ṣe máa máa sọ bí ìgbà téèyàn kan ń sọ̀rọ̀ lásán leléyìí. Meanwhile, ẹni tó wẹjú lẹ̀rú ń bà torí tí ń bọ̀ yìí, agbára yín lè mọ́ ka. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọlọ́pàá yìí. Ó ní religious leaders, wọ́n ní role, wọ́n ní part láti take lórí ètò ààbò, lórí security. So that means ó lófin tó back mufti tó fi lè kó ìyànjọ fún rẹ̀, rán uniform fún wọn fúnra lára ẹ̀, kó sì fún wọn lórúkọ tó wù ú fúnra lára ẹ̀. Dẹ́ẹ̀ nírú òfin bẹ́ẹ̀ náà máa back Christian communities láti create something similar or something better under the Security Agents Law of Nigeria, because èmi àtẹ̀yìn làwa ń sọ̀rọ̀ nípa rẹ̀. Governor sọ nǹkan kan, president sọ nǹkan kan. Àìsọ nǹkan kan yẹn túmọ̀ sí wípé ó bófin mu. Bí ó bá ṣe wá dùn mọ́ wa rèé. Àwọn tí Mufti kó kalẹ̀ yìí, kì í ṣèwó ló ti yẹ kí wọ́n dúró, kí wọ́n bá wa bọ́ọ̀nù gbó o níbi tán káwọn ọmọ akẹ́kọ̀ọ́ yẹn gbà lọ, kí wọ́n lọ rí bá wa gbà wọ́n ọmọ òun padà.
They talk to the people. They tell them to eschew crime and run away from things that can cause acrimony, bitterness, and strife in the society.
Àwa ló pọ̀ torí sí pé à ń kọ́ àwọn ọmọ jọ wá sí tó kún tó yàtọ̀ díẹ̀ àfi ń kọ́ wọn. Yá ti section kan tó lè ran.
Now, nínú fídíò yìí, ìkan nínú àwọn jàǹdùkú tí Mufti kó jọ, ó lọ report fún ọ̀gá ọlọ́pàá tó wà láì tébù. Ṣé mo bá ṣe máa ń ṣe máa wọ̀ bá tiẹ̀ sí sọ́jà rí, bá aṣọ ọlọ́pàá rí àṣẹ máa wọ̀ tí parade commander ó ti jọ́ lọ síwájú higher rank sọ́nsà. Your men are on parade. May I have the permission to carry on the parade, sir? Yóò sọ pé carry on. Ó rè gbàṣẹ, ó lọ bẹ́rí fún ọlọ́pàá níwájú. Lo and behold, èmi mú kékeré, ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ àwàdà. Tí Mufti bá ti rí sí tó ti jẹ lọ, ọlọ́pàá ò lè monitor activities tí ó tẹ̀yìn ẹ̀ yọ mọ́ o. Ẹ má bínú o, ẹ mọ̀ pé we see things differently. Ọlọ́pàá ò lè monitor activities tí ọmọ tún lọ lẹ́yìn ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ò ní lè monitor Mufti torí wípé irọ́ là pa á mẹ́ẹ̀bùsùn jẹ, ó yọ òjé léjọba lọ́wọ́. Iṣẹ́ táwọn fẹ́ máa fi ṣe leléyìí. But me and you, you and I know wípé wọ́n ní mission behind this thing, especially ẹni tó dákalẹ̀ yìí, bí ṣe ń gbógun ti ẹlẹ́bọ ní ń gbógun ti Christian. Sọ yẹ kí ìjọba àpapọ̀ lọ́wọ́ sírú nǹkan bẹ́ẹ̀. Níbi tá a bá jọ bórílẹ̀-èdè yìí dé, àjọba ń bẹ̀, Ọlọ́run sì ràn wá lọ́wọ́.
Lọ́wọ́ tí ó ràn àwọn ọlọ́pàá lọ́wọ́, tí ó ràn DSS lọ́wọ́, tí ó ràn gbogbo fún ọlọ́dẹ. So nígbà yẹn, ọlọ́dẹ ìlú tá a fi ń mú lọ́wọ́, àwọn àfihàn mójútó wọn nìkan la bá kò tí sókè ṣe. So àwa jẹ́lẹ̀ kejì wọn, à ń kó wọn lọ́wọ́ ó ti rìn ṣe. So àwa èdè ìdásílẹ̀ yẹn ò ní wípé nígbà táwọn lọ́ọ̀yà ń bẹ láàrin wa, ẹ̀yin lọ́ọ̀yà, ṣé táwọn fẹ́ máa ṣe security, èwo lè faramọ́, èwo lòfin faramọ́? Àwọn tí wọ́n jẹ́ agbófinró náà, tí wọ́n jẹ́ àwọn ọlọ́pàá pa náà, ẹ̀sìn ìdánilẹ́kọ̀ọ́ fún wa, ibo ni àlà private security, kí lẹ fẹ́, kí lẹ fẹ́.
There's no running away from the fact that they have been working in concert with the police.
Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n ti sọ. Wọ́n pe àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ pa àwọn lọ́ọ̀yà kalẹ̀. Ńbo lòfin gbààyè dé? Ńbo lòfin gbààyè dé nínú private security outfit? Private security outfit, kí làwọn ọlọ́pàá fẹ́? Kí ni tí wọ́n gbà? Kí ni tí wọ́n kọ̀?
Wọ́n ti ṣe consultation wọn, perfect consultation. Wọ́n wá jíyàn gbé ládùúgbò yín, ẹ ké gbàjarè. Ẹ wúrú tèṣí ẹlẹ́yẹ, àwọn yẹn kóra wọn jọ láàárọ̀, they were discussing it as if it was fun. Ìbọn kìnnì kan wọ́n gbé wá, ìbọn kìnnì kan wọ́n gbé wá, ìbọn kìnnì kan wọ́n gbé wá. Àwọn tó kó yín lọ́mọ lọ́sọ fún yín pé àwọn tó ń padà bọ̀. Ẹ wo iye ìgbà tán ti kọ lẹ́tà sí àwọn ìlú kan lágbègbè ibi tí wọ́n ti lọ jí ọmọ kó yìí. Was that not last year tí wọ́n kọ lẹ́tà tán náà rí lẹ́tà nù ibì kan? A sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́dún náà, a sọ̀rọ̀ lórí ẹ̀ lásìkò gba náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lọ bẹ̀, nǹkan nǹkan, wọ́n lọ wádìí, wọ́n jẹ́ sára bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ attack ọ̀wá nítòsí wọn wá lásìkò gbà náà. Wọ́n jẹ́ kí ara kàrò tù wọ́n, kí wọ́n mọ́kàn kó ń bẹ̀. Ńgbà tẹ́ everybody ti gbà wípé kò sí nǹkan tí yóò tún ṣẹlẹ̀ mọ́, pé ó ti ròkun gbàgbé, eégún ò tún jẹ́ sẹ́yọ lágbègbè bẹ́ẹ̀ mọ́, ẹ̀rù máa bà wọ́n, wọ́n ti sá lọ ni wọ́n yọ fúgúlẹ̀, wọ́n kó tí wọ́n kó, wọ́n pa èyí tí wọ́n pa, wọ́n sì lọ. Ilé yìí ti dá ìpayà sílẹ̀ lágbègbè Ògbómọ̀ṣọ́ lónìí báyìí. Ọ̀pọ̀ àwọn parents lọ́lọ́ mọ́ ọmọ wọn léèwé ńgbà ẹ̀wọ̀n táwọn ẹni ẹlẹ́ni olówó ransom. Ọ̀pọ̀ wọn lọ́lọ́ mọ́ ọmọ wọn léèwé, eré àsápajúdé. Àwọn ọlọ́pàá náà ni wọ́n ń sọ pé ẹ kò rí bẹ́ẹ̀, kí wọ́n má dáyà jára wọn, kí wọ́n má ṣe ikú tí ń pojúgbà ẹni sà, òwe ńlá nípa fún ni, kí wọ́n má dáyà jára wọn. Àwọn tí wọ́n kó lọ àti rí wọn. Wọ́n bá gbé èèyàn nísìnyí tán béèrè 1 million, ẹ dákun, sẹ́ni tí ò tí ì rówó jẹun ṣé ni ó wà 1 million bo ni ó ti rí? Àwọn èèyàn ti dáwó dáwó, ti sú wọn. Àwọn ẹlẹ́yinjú àánú lójú lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti contribute, ó ti rẹ̀ wọ́n. Èèyàn mélòó wọn dáwó fún kí wọ́n lè rescue wọn? Ṣé ẹ̀ bínú? Ọ̀rọ̀ tí wọ́n sọ lè le, ṣùgbọ́n tó bá tó stage kan, àwọn èèyàn ní mind. Tán bá jìyàn kó, wọ́n sọ pé kán lọ pa wọn tó bá wù wọ́n, wọ́n sọ pàrà tó bá wù wọ́n kán lọ dá fún wọn. They will not contribute a dime. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, the higher the better. Tá a bá gbéjà kù wọ́n. Ẹ̀já gbọ́rọ̀ tàwọn mufti yìí.
Law enforcement agencies within Iwo. I just want to encourage them that they should keep on giving us information. They should keep on giving us information.
Ọlọ́pàá ló ń sọ bẹ́ẹ̀, òun encourage wọn kán máa fáwọn ní information. Lo and behold, gbogbo ẹ̀kọ́ náà fi máa fún ní information. And my own advice fún gbogbo ìlú tó wà nílẹ̀ káàárọ̀ òjíire, tó bá mú fún mufti fi ṣerú ẹ̀, ẹ̀yin náà káwọn lọ́ọ̀yà jọ, yóò dàbí ọ̀rọ̀ àwàdà. Wọ́n máa jiyàn kó ní stage kan tá à ní sọ nǹkan kan pẹ́ mọ́, ó ti máa di routine. Sẹ́wọ̀n pé bọ́n bá pààyàn lókè ọ̀yà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìròyìn ó ti gbé. Bọ́n bá pààyàn, ìròyìn ó ti gbé. Wọ́n ṣèpàdé àwọn oníròyìn. Ẹ̀yin lẹ̀ ń dáyà já àwọn aráàlú. Reality ni mo sọ fún yìí o. Like 2-3 years ago, ẹ má gbèrò yín pé wọ́n pààyàn mọ́. Every blessed day ni wọ́n ń pa àwọn èèyàn lókè ọ̀yà o, títí dòní. Ìròyìn ò gbé mọ́ ni. So tó bá tásìkò kan wọ́n jiyàn gbé, wọ́n kó ọmọléèwé, kò ní nítumọ̀ lọ́dọ̀ tiwa náà mọ́. Olókùú ni yóò lòkú, ọlọ́mú ni ọmọ dọ́mọ̀ yẹ́ gbé. Kó tó wá dàsìkò gbà náà, ta lọ́mọ ẹni tí ó kàn nínú wa? Àbúrò ní kàn wá, gbogbo ọjọ́ mọ̀ sàmí mọ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ yóò ti sàmí bá ń gbé à, Ọlọ́run níjọ́ kàn mí, Ọlọ́run níjọ́ kàn mí. Àwọn tó kàn yín, wọn ò pray rẹ, wọn ò gbà, wọn ò sọ pé yóò ṣẹlẹ̀ sáwọn bẹ́ẹ̀. Gbọ́n bá sọ bẹ́ẹ̀ fún wọn lọ́sẹ̀ 3 sísìn, wọn á ní láéláé kò lè ṣẹlẹ̀ lágbègbè àwọn. Àwọn agbègbè tá a rí pọ̀ wà peaceful tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ní káyà sókè ti débẹ̀ yìí o. The last thing tí yóò ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni pé gbogbo àwọn tó wà nínú àdúgbò yẹn, gbogbo àwọn tó wà nínú abúlé yẹn, wọ́n ó fi gbogbo bẹ́ẹ̀ lẹ̀, wọ́n sá lọ bòmíì. Ó ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ Kwara náà, táwọn yẹn fi gbogbo ìlú lẹ̀ pátápátá torí agbésùnmọ̀mí.
So ọ̀rọ̀ dàbí àwàdà. Ẹ̀yin Christian Association, ẹ̀yin Christian communities, ẹ̀yin traditionalist, ẹ̀yin ló yẹ kẹ́ excel níbi tá a bá kinní ọ̀hún dé. Tìyín ló yẹ kó dá yàtọ̀. Ẹ̀yin ò nílò àṣẹ látọ̀dọ̀ ìjọba. Tó bá jẹ́ pé lóòótọ́ lóògùn sì wà o, tí ìṣe pé ń parọ́ táwọn èèyàn lórí social media, majority yín tẹ́ pera yín láláwo, tẹ́ pera yín babaláwo, tẹ́ pera yín lóníṣègùn, tẹ́ ẹ lẹ́ẹ̀ lágbára, gbogbo ẹ̀yin ọdẹ wèrè tẹ́ ẹ lẹ́ẹ̀ lọ́nú gbó, ẹ bá Olúkòyìn pàdé, ẹ bá Egbére pàdé, ẹ bá àwọn pàdé, ẹ̀yin àti ìgbà tí kinní kan yí padà sí gàlà, ẹ̀yin náà yí padà sí gàlà, ó dòjòlá, ẹ̀yin náà dòjòlá, ẹ wá dòjòlá báyìí. Ẹ dòjòlá kẹ́ lọ́ bá wa gbà wọn ọmọ ìpadà. Tí ìbá ṣe business lẹ́ ń ṣe. To the best of my understanding, àwọn tó jẹ́ tìbílẹ̀ ńlọ ẹ̀ kí tí wọ́n dá yàtọ̀, torí pé ẹ máa lóògùn. Ṣé kò sóògùn mọ́? Ẹ dákun torí ọlọ́, mo ń béèrè ni o, ṣóògùn sì wà bí ò sóògùn mọ́? Tóògùn bá wà, a ti gbọ́ nípa ọba kan nílùú Ilé-Ifẹ̀ tí wọ́n ti lé àwọn èèyàn ẹ̀ kúrò nínú ìlú. Ó wálé látòkò yẹn fọ́ rọgí. Àwọn tó lé àwọn èèyàn ẹ̀ kúrò nínú ìlú, wọn ò mọ tí ń nà wọ́n, wọ́n kàn ń sá lọ ni. Gbogbo wọn dẹ̀ ni wọ́n dèdè máa rí ní nǹkan ohun tí ó dèdè máa nà wọ́n, kì í dẹ̀ ṣe èèyàn. Irú agbára wo wọ́n lò ń gbà náà? Kí n tó fi tìlú mi ṣàkàwé, àwọn Fúlàní ti ransack gbogbo Òpìtúmọdù rí. Fi hàn pé Ìbàdàn ti kógun jàpẹ̀tù rí, wọ́n ní wọ́n gbìjà kiri ńgbà náà. Àwọn Fúlàní ti ransack gbogbo agbègbè wa. Wọ́n wá ń pe ọkùnrin kan ní Láfíání. Láfíání arákàtà ń pópa úkùúkù úkùúkù, àwọn Haúsá wọn pè bẹ́ẹ̀. Oko rogbórogbó lòun náà ti wálé. Irú agbára tí wọ́n lò ń fẹ̀ lòun náà lò nípẹ̀tù, olólé Fúlàní sẹ́yìn. Ṣé kò wá sáwọn agbára yẹn mọ́ ni? Òǹdè tá à ń san mọ́dì, àṣé òsì nǹkan kan bẹ̀ mọ́. Ńgbà tá a bá lóńdè ńlé, tá a lé gbé ńlé, tá a lákàrá bá ńlé, tá a nísẹ́rin ńlé, tá a lálùwò ńlé, àlùyarọ àlùsáré, tá a dé mọ́nu lé tẹ́rù ń bà wá àti gbé jáde, tá a lá lókè gbé, tá a lá aláyẹta, tá a lè gbé ta. Ìgbà tá a fẹ́ dágbára yín wò lélẹ́yìí, àti OPC àtàgbẹ́kọ̀yà, àsìkò test lélẹ́yìí tí gọ́ọ̀mẹ̀ntì kò fi mọ̀ wípé àwọn eléyìí gan ló yẹ ká lò. Ọjọ́ bí eré kìí ṣeré o, reality ni mo ń sọ o. Bó bá jẹ́ pé lóòótọ́ nílẹ̀ Yorùbá lágbára, àwọn tó wá kọlù wáyé, wọ́n ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ nígbàgbọ́ nínú agbára Yorùbá mọ́. Gbogbo ala ti dáná sun. Mo sáàkú sọ tèmi, ẹ gbọ́. Bùrá David, àwọn náà kú gbọ́ngbà tí mo sọ ń jọ́ náà páwọn ló jẹ́ kí n dáná sun àkáǹtì ògùn tí ń bẹ lọ́ọ̀ mi. Mi ìbá tí bẹ́ẹ̀ nìkan kan rojọ́ ní ìsìn kàn mọ́ sọ kò sí ni. Láyé ìgbà tó ògùn àwọn baba wa ń jẹ́ bí iná. Ẹ wo reality rèé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo pé àwọn lóògùn, sorry, pé àwọn lóògùn, ẹ má bínú o, n ò bọ́jà ẹnìkankan jẹ́ o. Ẹ má jẹ́ kí wọ́n lo àlùpàyídà fún yín o. Majority wọn ò ní nǹkan kan o. Woman kan pè mí níjọ́ kan láti UK, ọ̀rọ̀ lọ́kàn ọ̀rọ̀.
Wọ́n lọ́mọ àwọn máa ń mu egbòogi olóró, àwọn sì ti náwó lóríṣiríṣi ọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbowó lọ́wọ́ àwọn. Kí n jọ àwọn mọ̀ pé mo mọ̀ èèyàn, pé mo dẹ̀ máa mọ àwọn tó lágbára gan-an. Mo wá ní number one, èmi ò ní tí ń sẹ́ni tí ó lù yín jìbìtì. Ẹ jẹ́ n wádìí, mo mọ àwọn èèyàn lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ n wò ó bóyá àrè lè tọ́ da láàrin wọn. Mo bá pe nìkan tó súnmọ́ wọn, sáà lè rí aláwo tó gbówó dáadáa, àwọn náà wà, wọn náà pọ̀, ọ̀dà náà fún mi nǹkan. Mo wá fọ̀rọ̀ sí nǹkan báyìí, lè èèyàn kan sọ báyìí, sọ báyìí, sọ báyìí, sọ báyìí pé n ti ṣẹlẹ̀ sọmọ ní à wọ́n á mú kúrò. Mo ní ọtán ní tí mo fẹ́ náà nìyẹn, ṣùgbọ́n báyìí ló ṣe máa lọ o. Wọn ò ní gba ṣíṣì, wọ́n sọ iye tí wọ́n fẹ́ gbà. Tá a bá ti agree lé lórí, wọn á kọ́kọ́ wá tọ́jú ọmọ yẹn. Tí ó bá ti mú nǹkan yẹn mọ́, á wà fún ọ lówó. Bí wọ́n bá fún mi lésì lọ́la ló kù. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ní tí wọ́n jẹ ni wọ́n ń wá káàkiri orí ìtàkùn ayélujára. Ní tí wọ́n jẹ ni wọ́n wá káàkiri orí ìtàkùn ayélujára. Níjẹta oníjẹta yìí, daddy mi kan report case kan fún mi. Àwọn eléyìí náà sọ pé babaláwo làwọn, gbóníṣègùn làwọn, àwọn lágbára. Ntọ́dẹ̀ ṣẹlẹ̀ sẹ́ni yìí kì í ṣe téèyàn lè fi pamọ́ sábẹ́ aṣọ. Ọmọ bíi mẹ́fà ni ìyá àti bàbá wọn bí, ṣùgbọ́n látọdún tí ìyá wọn ti kú, ọdún méjì méjì lọmọ kọ̀ọ̀kan ń kú. Ọdún méjì méjì lọmọ kọ̀ọ̀kan ń kú. Ìkíní kú pé, ìkejì kú pé, ìkẹta kú pé, ẹ̀rù wá ń bà wọ́n. Wọ́n wá láwọn rí onítọ̀ wọn bá pàdé lórí ètò èèyàn wa kan, kí n má darúkọ, because tí mo sọ fún wọn ni pé ọ̀rọ̀ ń lè mọ́kàn mí dandan, kó má dàbí attack lọ́dọ̀ ẹni tó polówó wọn tí wọ́n fi gba ₦2.4 million lọ wọn. Wọ́n láwọn ọmọ wọ́n ní wọ́n máa bá wọn lọ sílé family wọn, wọ́n á lọ rí nǹkan mọ́lẹ̀ ńbẹ̀. Ikú tí ń pa wọ́n yìí ò ní pa wọn tó kò ní pa wọn. Ikú tí ń pa wọn tó kò ní pa wọn, kò ní kà wọn. Wọ́n wálé láti Amẹ́ríkà, wọ́n rèé bá wọn ràgbìjì. Wọ́n débẹ̀, wọ́n máa wọ yàrá kan, wọ́n láwọn ìyá ló jókòó bẹ̀. Wọ́n ti set àwọn ìyá kan bẹ̀, àwọn artist. Tẹmọ bọ́n ṣe máa ń ṣe yàrá oògùn kankan bọ́n ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ṣe. Wọ́n wá ní káwọn ìyá yẹn ọkọ̀ yìí. Irọ́ o, ẹ lè fojú rí wọn o. Ọ̀rọ̀ jẹ́ta ni mò ń sọ yìí o. Tí ì bá sọ̀rọ̀ àná, àjọrọ̀ jẹ́ta. Ọ̀rọ̀ jẹ́ta ni, kì í sàná, ọ̀rọ̀ jẹ́ta. Kẹ́ ẹ tó lè rójú àwọn ìyá, bóyá wọ́n san 1,100,000 àbí ₦1 million, mi ò rántí dáadáa. Wọ́n transfer fún wọn, wọ́n sá gba owó yẹn, ó pé 2.4 àbí 2.4 ṣá, 600 kìíní kan, 1 million one kan, wọ́n rà pé 500 kan. Nǹkan kan ò ṣẹlẹ̀, ntí wọ́n ní yọ ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀. Mo wá ní sà, Ọlọ́run ti kó yín yọ o. Ṣé ẹ mọ ibi tán wà? Láwọn ọmọ bẹ̀, wọ́n láwọn ọmọ bẹ̀, driver àwọn ọmọ bẹ̀. Ẹ̀yin mélòó lẹ lọ́n láwọn àti driver àwọn? Mo ní sà, Ọlọ́run ti kó yín yọ. Ẹ̀yin àti driver yín nìkan láì mọ̀lú ẹ dorí kọ̀rágbìjì. Wọ́n mú ìwọ yàrá, ìwọ yàrá, wọ́n wá láwọn ìyá kan bẹ́ẹ̀ ń bì kan inú yàrá yẹn. Tẹ́ ẹ̀ bá wá jáde padà ńkọ́? Tán bá jẹ́ kẹ́ ẹ jáde padà lọ láàyè ńbẹ́yìn méjì ni ẹ̀yin àti driver yín. Wọ́n lè pa àwọn òsìn gbẹ́rẹ́ kan fún yín lóru pé ẹ̀ gbọ́dọ̀ lọ, ó dijọ́ kejì kẹ́ tó kú òun bẹ́ẹ̀. Anything ló lè ṣẹlẹ̀ sí. So trust nobody, please. Kó o tó tọpa èèyàn lọ anywhere, rìpọ́ jẹ́ gbangba o. Dágbére ibi tó ń lọ. Wọ́n láwọn ti padà sí Amẹ́ríkà.
Kójú àwọn tó là, wọ́n wá wò pé ṣé bẹ́ẹ̀ náà làwọn gọ̀ tó ni. Mo farabalẹ̀, mo gbọ́rọ̀ wọn. Wọ́n ní ká gbé jáde káwọn míì ọmọ bá bọ́ sọ́wọ́. Mo ní sà, òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Mo mọ ogun tí mo lè jà, mo mọ eléyìí tí ọkàn mi, because ẹni orí ètò kan nú àwọn ọ̀gá wa ló ti lọ polówó. Ìgbà náà láyé tó dé pé Awíkóńkó gan, gbogbo àwọn èèyàn ní máa ń fẹ́ bá jà. Ọlọ́run ti kó ẹ̀yìn yọ. Àwọn tó bá tún fẹ́ kó sọ́wọ́, kí wọ́n kó sọ́wọ́ wọn jẹ́jẹ́. Wàhálà ilé ayé tiwọn nìyẹn. Ọ̀rọ̀ insecurity lèmi ń sọ. Tó bá jẹ́ pé agbára ń bẹ lóòótọ́ ńlẹ̀ káàárọ̀ òjíire, ó yẹ káwọn ọdẹ fúnra lára wọn kóra wọn jọ láì sẹ́nì kankan tí ó yàn wọ́n. Bí wọ́n bá fẹ́ kárí iṣẹ́ tí àwọn ṣe, kí wọ́n record ẹ̀. Gbogbo nǹkan ló gbọ́dọ̀ wà on record nowadays, ṣùgbọ́n kí wọ́n má post ẹ̀ fún record purpose. Ńgbà táwọn ọmọ ogun Ìbàdàn lé àwọn ọmọ ogun Fúlàní kúò ní Òṣogbo ń jò ní, ká ní fídíò ti wà, drone ti wà ní, ó yẹ á record ẹ̀. Bíjà ṣe ń lọ ní Iran pẹ̀lú Amẹ́ríkà pẹ̀lú Israel, gbogbo ẹ̀ là ń wò. Bó ṣe ń lọ ní Gaza pẹ̀lú Israel, gbogbo ẹ̀ là ń wò. Bíjà ṣe ń lọ ní Lebanon, ní Syria, gbogbo ẹ̀ là ń wò. Bó ṣe ń lọ ní Libya, gbogbo ẹ̀ là ń wò. Burkina Faso, gbogbo ẹ̀ là ń wò. Ìdìtẹ̀gbàjọba káàkiri, gbogbo ẹ̀ là ń wò. Ayé ti da ìka wò ó. So bíran Yorùbá bá serious lóòótọ́, tá a mean business, káyé rojọ́ lásán, káyé rojọ́ mọ́. Ẹjọ́ yìí máa sú wa. Reality lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn. Ìgbà tán máa sọ pé jìyàn gbé tí mi ní sọ nǹkan kan pa ẹ̀, tẹ́ máa wò wípé mi láàánú. We are tired of complain. We need action, not talk, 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 talk. Let's discuss something, something important. Wọ́n jẹ́ àwọn ọmọ 39 gbé, wọ́n kó tíṣà méje, wọ́n gé kan lórí nínú wọn. Ilẹ̀ Yorùbá ò dẹ̀ rí bí ẹ̀hàn dẹ̀ ṣe bí ẹni pé àwọn wà nú ọ̀fọ̀. Ọjọ́ yẹn mo ra àròkàn, orí ń fọ́ mi. Ó dàárọ̀ ọjọ́ kejì, àwọn èèyàn mi béèrè lọ́wọ́ mi pé àbáwo lára mi, torí pé mo sọ pé orí ń fọ́ mi. Ihun tí mo gbọ́, ihun tí mo rí ni ló mórí fọ́ mi. Yorùbá sì sọ wípé àgbàlagbà tí ń sọ̀rọ̀ tí ń làágùn, ẹ̀kún ní ń sun. Kò dìgbà tí èèyàn bá tó já mi sójú. Mo ti sáré gbé lọ sí condition wípé bó bá jẹ́ mi mo wà ń bẹ̀ báwọn, bó bá jábúrò mi ló wà ń bẹ̀ báwọn, bó bá já ọmọ mi ló wà ń bẹ̀ báwọn, how will I feel? Mo sáré put ẹ̀ síra mi, mo ń feel báwọn parent àwọn ọmọ yẹn ṣe máa máa feel lọ́wọ́, báwọn family wọn ṣe máa feel. Èmi sùn mọ́jú, ṣùgbọ́n àwọn family wọn ò ní lè sàsùnnára. Wọ́n mọ má mi kàn, wọ́n mọ béèrè lọ́wọ́ ara wọn, ṣé wọ́n ti pè? Ẹni tí ó bá ṣàgbára sọ̀mù náà yóò pè. Ṣé wọ́n ti pè? A máa worship wọn tán bá pè gan. Hello, hello, àti ń wówó, àti ń wá, àti ń wá, àti ń wá, kò ní pẹ́ pé iye báyìí láti rí. Ẹjọ́ ẹ má kọ ẹjọ́, ẹ jẹ́ ń gbóhùn lẹ́nu ẹ̀, ẹ jẹ́ ń gbóhùn ẹ̀, ẹ jẹ́ ń gbóhùn ẹ̀, kí n mọ, kí n kọ́kàn mi ọ̀bẹ̀lẹ̀, kí n mọ̀ bó sì wà láàyè. Wọ́n wà ní kán gbé fóònù fọmọ. Hello, daddy, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wówó, ẹ má jẹ́ kán pa wá o. Ìwọ wò ó, wàá rí gẹ́gẹ́ bí content, ó wò èfó ẹ̀ kúrò. Ẹ jẹ́ ká mọ react bí ẹni pé nǹkan jó wa, ọkàn wá, bí ẹni pé ìyẹn ẹlẹ́ran ara làwọn tó ṣẹlẹ̀ sí. Mi ò lè wo fídíò ẹ̀ tán náà gé lórí. I swear to Almighty God, mi ò lè wo complete. Gbàtẹ́ ń tọ́sẹ̀ ẹ̀ sí mi tí mi sọ pé tó wà ń bẹ̀ lélẹ́yìí, mi ò lè wò ó ń tèmi o. Mo fọlọ́ ń búra. Bó ní ṣe máa wo fídíò bí tán ti dọ̀bẹ́ dé ọmọlàkejì mi lọ́rùn tán ti ń dù ní màá fọwọ́ mọ́rùn báyìí ni pé ọrùn mi ọrùn rí o. I can watch it confidently. Mo lẹ́nu, mo lè lóòótọ́, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ báyìí lèmi ti le. Nfẹ́ kí nǹkan kó ṣèyàn rárá.
Mo mú ń tọ́ o, mi mú ń tọ́ o, tó bá sá ti jẹ́ èèyàn ẹlẹ́ran ara, mi ì fẹ́ kí nǹkan kó ṣèèyàn. So mò ń pè wá sákìyèsí báyìí kí n tó máa lọ. Gbogbo ọmọ káàró òjíire, ẹjá dìde. Mufti Ìwó, ó ní èròǹgbà rere o, kò ní èròǹgbà rere o, ó gbé ìgbésẹ̀. Ẹjá pa gbogbo àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, bọ́yọ̀ da tàbí ọ̀dà, ẹjá gbéléyìn ti sẹ́gbẹ́ kan, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ẹjá fèsì eléyìí nìkan. Ó lérò tó da o, kò lérò tó da o, ó gbé ìgbésẹ̀ confidently. Ó lè approach àwọn èèyàn, wọ́n lè gbọ́ràn sí lẹ́nu, wọ́n lè kóra wọn jọ fún un. Wọ́n ń ṣe training, wọ́n invite ọlọ́pàá, wọ́n invite àwọn èèyàn, wọ́n wá inaugurate ẹ̀. Let's give him kudos. Sorry, ẹ̀yin tó bá wá kù, ẹ máa wòran. Ẹ̀yin Christian communities, ẹ máa wòran. Ẹ̀yin babaláwo communities tẹ́ ń ṣẹgbẹ́ awo, kí láǹfààní ẹgbẹ́ awo tẹ́ ń ṣe tẹ́ ẹ̀ lágbára ń bẹ̀? Ìjà bára wa sòótọ́ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ awo ló wà nísìnyí. Gbàjá ni, gbàjá dúdú, gbàjá ọ̀nà, gbàjá pupa, gbàgbọ́ gbàjá ọ̀nà, gbàjá ẹlòmíì ju tẹ́lẹ̀ ìtàn fi pọnmọ lọ. Agbára kílẹ̀ nínú gbàjá tẹ̀ ń lò lẹ́yìn tó yẹ kẹ́ ẹ wé gbàjá, kẹ́ ẹ wé gbàjá, kẹ́ ẹ wé gbàjá báyìí, kẹ́ ẹ gbé gbàjá lẹ̀, kẹ́ ẹ dúró sórí gbàjá kó gbé yín lọ sínú igbó. Gbogbo àwọn ìtàn tá a gbọ́ rí, ṣé fake ni? Ẹ wọ, Ọlọ́run ṣàánú gbogbo wa o, à nítorí àwíjàre kí tó tán lẹ́nu o. Ok, ẹ já gbọ́rọ̀ mufti tán. Mo wá láwọn àpilẹ̀kọ tí mo fẹ́ sáré kà, máa fast bàjẹ́.
Make sure that all the suspects that are arrested, they are handed over to the police.
Ok, wọ́n ní grace and opportunity àtagbára láti arrest suspect kí wọ́n á ń dofẹ̀ fọlọ́pàá. Ẹ̀rí ibi tá a bá lé ayé ara wa dé. Mufti ló dá eléyìí kalẹ̀ o, wọ́n máa arrest èèyàn. Lo and behold, tí ẹ̀ ń ṣàríà ni, because mi ò rò pé security outfit kan láàrin ìlú yóò dá mi dúró pé ń bo ọ̀dà kò wá ní fàjà láàrin wa. Sorry o, yóò dìjà o. So bó ṣe wà nísìnyí, àwọn ẹgbẹ́ ni làágùn yẹn wùrà pè wọ́n lọ́sọ̀ mi pásọ tí mo wọ̀ bó ṣe yẹ kí n wọ̀ rèé, àbí bàtà tó yẹ kí n wọ̀, àbí bó ṣe yẹ kí n múra rèé ńgbà tó rí ẹ̀ ò burú. Citizen ni ọ́, citizen ni mí. Kò sẹ́ni tó láṣẹ àtagbára láti sọ fẹ́nìkan pé tí ó wọ̀, tí ó bí ó ṣe múra lélẹ́yìí. Ńgbà wọ́n dẹ̀kú bojú, ń ò complain. Bó ṣe pé ọ ni owó ṣòkòtò tí ò tó lẹ̀, wàhálà lé ayé ti ẹnu. Òun wọṣọ kan kiri bí olópó, bó ṣe pé ọnu. Tó gbogbo eléyìí tán dálẹ̀ yọ padà dájà lẹ̀ ni. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí.
Security kò dá sí o. Àwọn ọlọ́pàá wọn kún wa lọ́wọ́. Ibi tí àlá wa bá mọ, á mú olè, á mú ọ̀daràn, á ṣètò bóòlà.
Wọ́n mú olè, wọ́n mú ọ̀daràn, wọ́n ṣètò bóun ó sì fa lọ́lọ́pàá lọ́wọ́. Ṣé táwọn náà bá mólè tán, bá mọ̀ ọ̀daràn, wọn ní gbàbọ̀ bẹ́ẹ̀, wọn ní gbowó ẹ̀yìn. Níbo náà ti búra? Ṣé kúrá náà wọ́n fi búra? Èyí ló ń salary wọn, ṣé yóò tó wọn jẹ?
Bí wọ́n ṣe wà tó wájú pé ọlọ́pàá ló lágbára rẹ̀, á tàrí ẹ̀ sí wọn bí ká ti ní mọ́lé, bí ká gbé ní lọ ilé ẹjọ́ ọlọ́pàá. A máa ń tọrọ lọ́dọ̀ ìjọba ni pé ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún wa bẹ̀tẹ̀ àdúgbò lọ́dọ̀ ìjọba pé ìjọba náà á láwọ̀ wa, torí tí ìjọba bá ní ẹ̀dá rí.
Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ yìí, àwọn ń retí lọ́dọ̀ ìjọba kíjọba ó ràn wọ́n lọ́wọ́. Ìjọba fún wọn láàyè láti dá sílẹ̀, ìjọba lè fẹ́yìn náà láàyè láti dá lẹ̀. Ẹ approach government. Ẹ̀yin Christian communities, bọ́jẹ́ church by church, ó ti tó. Kọjẹ́ church by church, ó ti tó. Kò dìgbà tán bá tó wá mú káímọ́nú ṣọ́ọ̀ṣì o, mò ń ké o.
Kò sí bá kò sí bí àkàtà dé, àwọn ìjọba ń kún wa lọ́wọ́, local government kún wa lọ́wọ́, kún wa lọ́wọ́. A lè extend ẹ̀ síbi ẹni wúri àti abáfẹ́ ká extend ẹ̀, wọ́n kún wa lọ́wọ́ bẹ́ẹ̀ tí lápá ṣe mọ́nu àdẹ́gbẹ́.
Alcoholic tàbí anything drugs tó lè abuse kábíyèsí ètò lílo ara sójú ọ̀nà tọ́tọ́. Tá a bá padà wá wò ó, tá a bá lò ó, kí láá padà gbà ń bẹ̀? Kí La fẹ́ achieve tàbí tá a bá wá lò tán, kí là ń padà achieve bẹ́ẹ̀? À ń padà bọ́ sí èbúté àbámọ̀ yìí. Onírọ́gbà àwọn èèyàn kí gbogbo akákó ẹ̀mí wa níjànú nígbà nǹkan tó pè ní oògùn olóró, ká sọ̀ra fún un, kò sáǹfààní kankan bẹ̀ bó tilẹ̀ kọ́ mọ́.
Mufti ni ọba gbógun ti egbòogi olóró báyìí. Àwọn NDLEA wọn ò rí nǹkan kan ṣe mọ́. Àwọn ìkéde tẹ́ ẹ máa ń ṣe lórí rédíò kò sí mọ́. Federal government, ńgbà tán bá polówó sìgá kan tán, wọn á tún ní smokers are liable to die young. Ìyóò túmọ̀ sí pé ẹni tí mugi funfun ajé sunkún ná orí ọ̀fẹ́ wà fún láti tètè kún kékeré o. Eléyìí ó túmọ̀ sí pé wọ́n fún ọ lórí ọ̀fẹ́ àti mú fìbá yí ara ẹ jẹ́ tó bá tètè gbẹ̀mí ẹ̀ ní kóńkó kékeré.
Yálà lára àwọn sìgá ni yálà.
Wá ọ̀rẹ́, jẹ́ ká fi léyìn lẹ̀, ẹ já fi léyìn lẹ̀. Ok, Grand Mufti kótó kótó ẹ̀dó kótó dípò ṣe léyìí. Grand Mufti launches task force after Oyo school abduction. The Grand Mufti of Yoruba land, mmẹ́ tó fi jẹ́ Sheikh Daoud Imran Mọ́lásán, has inaugurated a security task force to strengthen the safety of students and schools across Iwo. You hear me very well. Mufti Iwo ni ó sì kọ́ kí ọ safety àwọn akẹ́kọ̀ọ́ nílùú Ìwó. Lo and behold, ṣé kèmí àtẹ̀yìn ọmọ tán ra wa? Àwọn ará Ìwó accept ẹ̀, àwọn ará Ìwó welcome ẹ̀, àwọn ará Ìwó support ẹ̀. Ojúṣe tó bá yẹ kíjọba ó ṣe, tíjọba kùnà láti ṣe, anywhere tó bá ti wá làwọn aráàlú ó tẹ́wọ́ gbà o. Yes, àwọn ará Ìwó wọn á ní ṣe bí yọ̀ọ̀dà àbùbá wọn máa wọn ń tẹ̀lé lọ nìyẹn, torí pé elite ò tó nǹkan kan ní wo elite lọ́wọ́. No, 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 no. All right. The ground, okay, as a task force to strengthen the safety in Owo and surrounding communities in Oyo State. Ọ̀ṣun State ni Ìwó wà o. Kí lọ́kàn tọ̀yọ́ State? Okay, following the recent abduction of teachers and students at Community High School, Ahoro, Isiele, the Islamic cleric condemned the abduction, describing it as an inhuman state that calls for urgent and practical action beyond public condemnation. Beyond public condemnation. He said the growing insecurity in the country requires collective efforts, stressing that words alone are no longer enough to address threats to life and education. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mo ṣe sọ lẹ́ẹ̀kan o, ọ̀rọ̀ ẹnu lásán ò ní wúlò mọ́, kò ní níyì mọ́. Wọ́n jí wọn gbé lónìí, àwa lónìí, wọ́n jí wọn gbé lọ́la, àwa lọ́la. A pariwo gọ́ọ̀mẹ̀ntì, ìjọba, gómìnà, ààrẹ, ẹ ṣàánú wa, ẹ bá wa gbà wọ́n padà, ẹ bá wọn tú wọn lẹ̀, ẹ bá wa negotiate pẹ̀lú wọn, ẹ sanwó ni o, ẹ ní sanwó ni o. Ìjọba náà wà dúró dúró pé àní san ransom, ṣùgbọ́n lábẹ́lẹ̀ wọ́n san ransom, ṣùgbọ́n ní gbangba wọ́n wá jáde àti gba àwọn ọmọ yẹn padà, a lé wọn léré, ṣe ni wọ́n drop wọn. Lo and behold, wọ́n san ransom fún wọn ni o. Ṣùgbọ́n ká má bàa sọ wípé ìjọba wọn lẹ tàbí pé ìjọba wọn ò kúnjú òṣùwọ̀n, wọn láwọn ò san ransom. Àwọn tẹ́ ẹ lẹ́ẹ̀kó lórí ọ̀rọ̀ sùmọ̀mí, ẹ tó ń dá wọn padà sínú ọlọ́pàá, ẹ ń dá wọn padà sínú sọ́jà. Àwọn eléyìí wá ń kẹta ìbọn sọ́jà, wọ́n rí ń tà á fáwọn jàǹdùkú. Ọlọ́run ràn yín lọ́wọ́. Ókè o. According to him, the newly inaugurated task force is part of efforts to support government security agencies in protecting schools and ensuring that students can learn in a safe environment. He added that the initiative will be extended to other parts of Iwo and Oyo State within its capacity to further complement government efforts at tackling insecurity. Lo and behold, gbogbo àwọn tán kó jọ yìí, wọ́n bá gbúròó jagamu àwọn Boko Haram, wọ́n nà pápá bora ni o, wọ́n nà pápá bora ni. Táwọn eléyìí bá kíní ẹ̀wọ̀n pé wọ́n máa ń lọ tàbọn kan tán, máa ń káwé wọ́ báyìí, wọ́n máa ń káwé wọ́ báyìí tí wọ́n ń dàbí bẹ́líìtì. Bí èèyàn bá rí, ìdí èèyàn ó domi kán tó yìn rárá, ìdí èèyàn ó domi. Ọ̀tá sọ̀bọ̀lọ̀sọ̀bọ̀lọ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. The task force, popularly known as Aljaisu Islam, Has reportedly operated on a voluntary basis since its establishment and has over the years assisted security agencies in maintaining peace and safeguarding communities. So Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àwítúnwí asán kankan ò sí. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ṣé ẹ nígbàgbọ́ pé lóòótọ́ lóògùn wà? Ìbéèrè mi ni o. Ṣé lóòótọ́ lóògùn wà? Ẹ̀yin tẹ́ ẹ bá lóògùn, ṣé ẹ dára yín mọ̀ pé lágbájá yìí lágbára, èmi náà lágbára? Tọ́rẹ́ ẹni tí ó wọlé tẹkùn yóò ní egbé tàbí àkàràbà o. Ó gbọ́dọ̀ ní ewé tàbí àfẹ́ẹ̀rí tó gbóná dáadáa, torí tẹkùn bá bínú kó lè pòórá, bí bẹ́ẹ̀ kọ́ yóò dolùwẹ̀ lọ́dẹ̀ ẹbọra o, yóò di nǹkan ìpanu fọ́mọ ẹranko. Ajẹranjẹgun wọ́n sì ń pè é. Eyín tọ́lọ̀ ń ṣe fáwọn ìmọ̀ ń wó egun ẹni, egun yóò fọ́ sí wẹ́wẹ́, yóò jọ mùdùmùdùn bẹ́ẹ̀ jẹ́. Ẹkùn làwọn Boko Haram, ẹkùn làwọn onísùmọ̀mí wọ̀nyí. Ojú àánú wọn ti yọ dànù, méjèèjì lọ yọ, kì í ṣe pọ́ fọ́, ọ yọ dànù, wọ́n yọ dànù, wọ́n wá fi tìkà bẹ̀. Ẹ mọ̀bẹ dání tó lè dádọ́ mọ èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ lọ́rùn, ó ti gbé kúta. Tó bá wá wù wá, ẹ̀já wò wọ́n ràn, bó bá wù wá, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ rẹ o, +234 915 147 9599, +234 915 147 9599, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ jẹ́ ń wo bóyá ó rí èèyàn bíi mélòó kan tí ó pè mí kó tó di pé wọ́n máa lọ. Ẹ jẹ́ àjọ fojú sùnùkùn wú ọ̀rọ̀ sùnùkùn tó délẹ̀ yìí o. Mufti Ìwó ó dá security outfit kalẹ̀. Hello.
Chief Awikonko.
Hello, sir.
Ẹ kúṣẹ́ ọpọlọ o.
Yes, sir.
Ọpọlọ yìí ni ò ní jọba o.
Àmín o, àmín o.
Mo sọ kinní kan lánàá, inú mi dùn pé obìnrin kan tó kọ̀ láti Kotonu ó sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé rí ìlú tó bá ti wà tí òótọ́ ò bá ti sí pẹ́kán tó gòkè. Mo youth mọ́ wọn ní Kotonu dáadáa. Wọ́n wà orderly. Wọn ò dẹ̀ kí ń parọ́. Mo ti ń lọ Kotonu as far back as 1990 tí mo ti lọ ra mọ́tò. Tí wọ́n bá ti sọ pé nǹkan báyìí sẹ́fà báyìí iye báyìí ẹni kò òótọ́ wà. Kí aṣíwájú kó stop security allowance tó ń fún àwọn governors yìí.
Ọlọ́run ń gbọ́.
Kó pa ọwọ́ yẹn pọ̀, kó fi ra chopper.
My happy customers.
Ṣé yọ̀dá sam?
Bẹ́ẹ̀ ni, sir.
Fún each state, monitoring chopper tó ní kámẹ́rà tó máa wo every ó wà ń bí. Olóbìnrin yẹn kọ́ fún apó wà ní Kotonu. Secondly, àwọn tó lè ṣiṣẹ́ agbésùmọ̀mí, àwọn tó lágbára ni bó ṣe sọ o. Eléyìí tó ṣe, eléyìí tó pèrè ẹ̀ ní Ìwó something tẹ́ ẹ dárúkọ lẹ́yìn kan kò fẹ́ wéṣ àwọn ọlọ́mọ ni o. Tó bá ti gbowó, tó kó àwọn ọlọ́mọ sí ojú iná, kò sí nǹkan tó kọ mọ́. Wọ́n máa wéṣ àwọn ọmọ yẹn dànù.
Lágbára Ọlọ́run, àwọn ilé ọwọ́ àdó wájú Boko Haram.
Ah, ah. Ayin, àwọn tó lè authorize local vigilante tí mo ti ń pariwo láti mo ti ń sọ fún kíní fún yín for over 2 years. Àwọn ni gómìnà wa nílẹ̀ Yorùbá àtàwọn ọba. Kò sí nǹkan tó kan aṣíwájú àtọ̀. Nǹkan tó kan aṣíwájú ni kó fún wọn ní owó wọn, security allowance yẹn, ó fún wọn pàṣípàṣí, kò dín. Ó wá kù sọ́wọ́ governors àti ọwọ́ àwọn ọba kan unite, kán fẹnu kò.
Kán gbé vigilante jáde.
All right, sir.
Vigilante tó má ti mú, ṣèbó ní ìyàwó ní bàbá oníbi tó ti kán trace ilé bàbá ẹ̀, kán invite, kán mú bàbá ẹ̀, kán mú gbogbo àwọn family wọn, kán dáná, kán mú ilé wọn, kán da, kán wo, kán perish ẹ̀. Tó má ti ń ṣe yẹn, àyàn àwọn ajá. Ṣé wọn kò ń ṣe bàbá ló bí wọn ni? Àbí wọn ò nílé? Ṣé wọ́n jábọ́ látọ̀run ni?
Wọn jábọ̀ o.
Ìjọba mọ nǹkan tó yẹ kán ṣe, wọn tí ì ṣe ni, wọn tí ì ready ni.
God bless you. God bless you, sir. Thank you, sir. So Ọlọ́run ọba mi ń gbọ́. Tí àwọn eléyìí bá bẹ̀rẹ̀, agbára àwọn eléyìí tán kójọ yóò ní ká o. Hello, sir. Hello.
Hello.
Yes, sir.
Bàbá Wíkóńkó, ẹ máa kó ètò.
Yes, sir.
Ẹ̀ka alẹ́ lọ́dọ̀ yín o.
Yes, sir.
Ṣé rí wàhálà tó ń ṣẹlẹ̀ lórí nílẹ̀ Yorùbá yìí?
Bẹ́ẹ̀ni.
Àwa ara wa náà ló yẹ ká dára wa lẹ́bi. Ẹ máa ń sọ kinní kan, ẹ yìí sọ lálẹ́ yìí náà, ẹ ní òkú tí ò jọ tẹ, tí ò ń ṣe tẹni Kò ń ṣe tọ̀fọ̀.
kọjọ́ tọ̀fọ̀. Bẹ́ẹ̀ni.
Kò jọ tọ̀fọ̀. Kẹ́rí gbogbo àwọn ọmọ tó ń kó tí ò fi tàwọn people yìí, àwọn olórí gómìnà kankan àtẹ̀bí wọn yìí lára ní pé majority àwọn ọmọ tiwọn hàn sílé ìwé. Hàn sílé ìwé Nàìjíríà. Iléèwé òkò tó bá dẹ̀ wá Nàìjíríà gan, ibi táwọn àwọn people yìí ò ní lè dé ni.
Lágbára Ọlọ́run.
Obìnrin tó pè láti Kútọ́nù lánàá yẹn, ó ń sọ nípa helicopter, which is chopper, wípé kámẹ́rà kan wà attach mọ́ tó máa rí èèyàn, tó máa rí èkúté tó bá ń lọ́nu gbó. It's called heat seeking camera. Heat seeking ní pé nítorí àwa èèyàn a máa ń generate heat lóru gànjọ́gànjọ́ kí ó má sí nọ́mbẹ̀, heat yẹn yìí máa jáde lára wa. Heat yẹn ni kámẹ́rà ń tẹ̀lé. Ntí woman yẹn sọ nìyẹn. It's a heat seeking camera tó máa ń attach ẹ̀ mọ́ helicopters ní ìlú yìí ni káàkiri, tó fi ń lé, tó fi ń wáwọ̀ èèyàn kiri. Kò ń ṣe nǹkan tí federal government ò lè ra.
State government gan lè rà á.
State government gan lè rà.
Aláwọn olówó tó lè rà á fúnjọba.
Bẹ́ẹ̀ ni sà, bọ̀ ṣe rí nígbà tí òkú tó kú ò ti ń ṣe tiwọn yẹn, kò sí tó kàn wọ́n. Ṣe rí, ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí sọ òkò bá àwọn people lórí burúkú tá a pè ní gọ́ọ̀mẹ̀ntì ní tọ́wà gọ́ọ̀mẹ̀ntì yìí, kọ́ máa sọ̀kò pa wọ́n ni. Tó bá jáde tó ló fẹ́ wá campaign wèrè olórí burúkú kan, kọ́ fún wọn lóko dànù ni. Tó ti ṣe ó ti ṣe ọdún 4 tá a rí nǹkan kan tó múlò ń bẹ̀. Má dàdúgbò wa wá ṣọ, má dàdúgbò wa wá campaign o. Kọ́ sọ òkú pa wọn ni. Tó bá dìgbà tó bá ti ń ṣe irú nǹkan yẹn fún wọn, orí wọn á máa pé, nítorí nísìnyí kò sí ìtọ́kàn wọn.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀ṣun wà bẹ́ẹ̀, the governor of Ọ̀ṣun, ṣé ó wà bẹ́ẹ̀? Kò lè sọ fún wọn pé, "Ah, this nonsense tẹ́ fẹ́ ṣe yìí o, ah, ó bójúmu kò bójúmu, mi ò gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ o." Àná wọn Christian tẹ́ ń sọ pé òkè kọ́wọn náà jáde, ṣé Christian, àwọn Christianity yẹn, ọgbọ́n àfa bishop, pastor wọn tó ń ta òróró ààbò fún àwọn congregation wọn, but tó jẹ́ pé àwọn ní ẹni tó ń protect wọn kọ́ wọn tó lọ wọ mọ́tò wọn lọ sílé.
Oríṣiríṣi òróró má fọ, òróró má fọ ọkọ ọmọ mi.
Àwọn ò ṣe lòróró yẹn. Àwọn tó ń ta handkerchief pé kíní, àwọn ò ṣe lo handkerchief yẹn.
God bless you, sir.
Ní pé àwa gangan fúnra wa, ó yẹ ká bára wa sọ̀rọ̀, ó yẹ ká bára wa sọ̀rọ̀ pé ìranù tá à ń ṣe yìí ti pọ̀ jù.
Ọlọ́run.
Nàìjíríà náà tí wọ́n á da lé, wọ́n á da factory wo, wọ́n á fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ẹ̀ wá máa gbàdúrà nínú factory ìdàwó tẹ fi kọ́ ṣọ́ọ̀ṣì yẹn pé kọ́lọ́run fún yín iṣẹ́. Iṣẹ́ wèrè wo lọ́lọ́run fẹ́ fún yín?
I don't really know.
Ọlọ́run ò lè ẹ́ bá fún yín iṣẹ́, kò ń ṣe é pé.
Àbí?
Nítorí ẹ ti fọwọ́ ara yín ṣe ra yín already.
Àbí o.
Kí ló dé? Àwa nìkan láwa láyé ni. Kò tiẹ̀ anybody ò tiẹ̀ care mọ́. Anybody ò care mọ́. Governor doesn't care. The senator, the Senate doesn't care. The House doesn't care. Nobody give a damn about anybody anymore. Àfẹ̀mí, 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 àfẹ̀mí ni gbogbo wọn ń ṣe kiri. Kí ló dé?
Kò yé mi o.
Ṣapá wọn lọ́mọ jẹ ní. Gbogbo àwọn ọmọ ẹni tó kó yẹ, àwọn ọmọ aláta, àwọn ọmọ onírú ló wà bẹ̀.
Kò yé mi o. Àwọn ọmọ tí àwọn tí bàbá àti ìyá wọn ń dáko.
Tó ń dà.
Tán wá ń gira wípé kọ́mọ wọn ò lè lọ léèwé.
Bẹ́ẹ̀ ni, kò sọmọ politician kankan bẹ̀.
Àwọn tíṣà tó wà lábúlé yẹn ló ń salary tán ń gbà?
Èló ló ń gbà?
Sàmà rélè tí ń gba 200,000 nù wọn ni.
Èló ni wọ́n ń gbà nílùú yìí gan sà? Àwọn tíṣà yìí ń fowó wọn máa, àwọn tíṣà máa ń fowó wọn ra textbook, wọ́n máa fi ń ra chalk, wọ́n máa fi ń ra báàgì fún àwọn ọmọ ní ìlú yìí o. Ká máa sọ ti Nàìjíríà. Èló ló ń gbà? Kẹrí kọ́lọ́n dáàbò bò wá ni o.
Àmín o.
Ó dìgbà tí àwa ara wa tó wà lù yẹn, àwọn ẹni tó ń fún ní ṣúgà, pálí ṣúgà kan àti gàrí kan pẹ̀lú ìrẹsì àtòróró, tó ń lọ ń dìbò fún wọn. Lẹ́yìn tó bá ti dìbò fún wọn tán, tó bá di jọ́ kẹta, ẹ̀yìn náà lẹ́ máa máa bú wọn pé wọn ò ṣe dáadáa.
I wonder, ṣeríkì ni.
Tó ń gbàjẹ́ mọ́ wọn ò ṣe dáadáa fún gbogbo ọdún 4 tó wà ń bẹ̀, ẹnìkan tó wá padà wá, ẹni tẹ́ tó gba ṣúgà lọ́wọ́ yín tẹ́ bú pé kò ṣe dáadáa, á tó wá padà wá, ẹ tún dìbò fún.
Tí èso ogun ni.
Àwa fúnra wa là ń ṣera wa.
Bẹ́ẹ̀ ni sir, God bless you. Baba.
Ẹ jẹ́ fún àlòmíì láyè kó.
Ó dàárọ̀ sir.